Gàjòkè, òkè gàjòkè, Yorùbá Nation ga jù wọ́n lọ, òkè gàjòkè, gbọ̀ngbọ̀ngbọ̀n lókè. Ẹ̀yin ènìyàn mi, ẹ wò ó, ẹ rí i pé orin bàrí mo fi wọlé. Ìròyìn yìí ní jàre o, ìròyìn tó jẹ́ pé a fi jẹ́ kó yé wọn pé bàbá la jẹ́ sí wọn. Àwọn wo ni tó ariwo ìbòsí ni àwọn ọmọ Dúpẹ́ Onítìrí ń pa o. Ariwo, ẹ̀yin ènìyàn mi, ariwo ìbòsí rèé o. Àwọn ọmọ Dúpẹ́ Onítìrí, wọ́n ti sá lọ o. Wọ́n ní òkú ni ìyá àwọn. Tó ẹ̀yin èèyàn mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, ẹ wò ó, etí tẹ́ fi ń gbọ́ wa kò mà ní di. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbéṣe o. Ariwo ìbòsí ni o. Àwọn ọmọ Dúpẹ́ Onítìrí ti sá lọ, wọ́n ti jápa, wọ́n ti pick race. Wọ́n ní òkú ni ìyá àwọn. Ṣé nípa ga jù wọ́n lọ báyìí? Ìdí tí mo fi mú orin yẹn jáde nìyẹn, torí nígbà yẹn wọ́n jáde, Dúpẹ́ Onítìrí jáde, ó kó gbogbo oúnjẹ gbogbo ẹ̀ bíi pé tí o ó le àṣé àwọn ọmọlẹ́yìn gan ti jápa, wọ́n ti là ojú, wọ́n ti wise, wọ́n ti ṣe kí ni, wọ́n ti wake up, wọ́n ti jí. Ẹ jọ̀ọ́ o, àwọn ọmọ Dúpẹ́ Onítìrí, wọ́n ti sá lọ, wọ́n ti jápa. Now ojú wọn ti là, ojú wọn ti clear, wọ́n ti mọ̀ wípé kò sí ọ̀nà nínú ibi táwọn ń tọ̀. Òun ló ṣe jẹ́ pé wọ́n ṣe kí ni, wọ́n ṣe ń yọsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, lé ní èjì ní gbogbo wọn yọ ẹsẹ̀, nítorí wọn ò rí ojútùú sí ọ̀nà ọ̀rọ̀ wọn mọ́. Wọ́n ní òkú ni wọ́n ní kí àwọn kó máa tẹ̀lé. Wọ́n lòkú lọ ní káwọn kó máa tẹ̀lé o, pé àwọn ò lè tẹ̀lé òkú mọ́, aláwọ̀ ò lè tẹ̀lé ghost mọ́. Ó ti débẹ̀, ó ti dójú ẹ̀ báyìí. So ojú wọn ti là nígbà táwa ń pariwo gbà yẹn, tá à ń sọ fún wọn, torí tó mú ẹ̀sùn kan jáde nígbà yẹn. Náà ojú wọn ti wá là, wọ́n ní àwọn ò lè tẹ̀lé ghost mọ́ ni o. Ni wọ́n bá faraya, ni wọ́n pariwo. Ṣèbí a sọ, ṣèbí a ti sọ fún wọn pé òkú ni Dúpẹ́ Onítìrí tẹ́lẹ̀ náà, because báwo lẹ ṣe máa ní adarí tẹ́ ẹ pè ní leader tí ẹ ò mọ anything yẹn, tó wá di tó ń ṣe hide and seek game, tí ìyá wa ń jápa, tí ìyá gan lára gan kò dúró? Ẹ wò, Ọlọ́run máa ṣe o, tó fún wa ní èèyàn yìí, tó fún wa lẹ́ni yìí, ẹni ẹ̀yẹ, ìyẹn Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho àti Professor Banji Akíntóyè, torí pé àwọn eléyìí wọ́n ṣe níṣe wípé ibi tó bá le là á ti bọ́mọkùnrin. Pẹ̀lú gbogbo bí ìjọba ṣe fì wọ́n tó, wọ́n mà sì dúró pé wọ́n dúró. Kódà wọ́n dúró lórí ẹsẹ̀ wọn, wọn ò sá, wọn ò yípin. Ṣùgbọ́n màmá wọn Dúpẹ́ Onítìrí, màmá ti jápa o. Ẹ̀yin ènìyàn mi, mo ní sáré gbé yín débẹ̀ ni. Màmá pick race ni straight. Now àwọn ọmọ Dúpẹ́ Onítìrí, wọ́n ti sọ̀rọ̀ pé àwọn ò rí Dúpẹ́ rí. Ṣé ti wọ́n làwọn ni o, wọ́n làwọn ò rí Dúpẹ́ rí. Báwo làwọn ṣe máa máa tẹ̀lé picture lásán? Báwo làwọn ṣe máa máa tẹ̀lé ọ̀rọ̀ ẹnu lásán pé ẹ is real, ìṣègbà whereas wọn ò dẹ̀ fojú wọn méjèèjì rí pé bóyá ó rí àbí ò rí? Bẹ́ẹ̀ àwa mà dúpẹ́ tiwa. Ṣèbí Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá, ikú bàbá yèyé, mo kí yín o. Ṣèbá wa ń rí wọn sójú, à ń láǹfààní àti bá wọn sọ̀rọ̀, wọ́n á tún gbà wá nímọ̀ràn, wọ́n á tún jẹ́ kó yé wa pé Yorùbá Nation náà ni wọ́n lè tí wọ́n. Kódà wọ́n á tún dúró lórí ẹsẹ̀ wọn pé gbogbo ẹ̀mí wọn làwọn á fi jà fún ìran ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí mọ́mì wa Dúpẹ́ Onítìrí, wọn ò rí wọn sójú rí. Kódà èyí tó tún wá funny jù níbẹ̀ ni wípé wọ́n ní Adelé ti jápa tó tán. Adelé wọn náà ti ṣe kí ni, ó ti pick race, ó ti jápa, ó ti ṣẹlẹ̀. Àwa màdúpẹ́ tiwa, àgbọ̀pàdélé tiwa pick race o. Pẹ̀lú gbogbo bó ṣe parọ́ mọ́ tí Máyégún náà jáde ńgbà yẹn tó pariwo ẹ wọ́n ti gbowó lọ́wọ́ ìjọba ni o, Sunday gbowó ni o. Síbẹ̀ bàbá sì tún jáde, bàbá jáde with confidence. Ó ní ó yá, ẹ jáde kẹ́ wá sọ ibi tóun ti gbowó.
Wọn ò rọ́rọ̀ sọ o. Kódà màmá yìí náà, Dúpẹ́ Onítìrí náà, wọ́n sọ̀rọ̀. Yes, wọ́n sọ̀rọ̀ o. Wọ́n sọ̀rọ̀ nígbà yẹn, but àwọn ọmọ wọn náà ti wá ń pariwo sí yìí o. Nígbà tí Adélé náà ti jápa, kò sí ẹni tó mọ ibi tí Dúpẹ́ gan-an, Dúpẹ́ Onítìrí, kò sẹ́ni tó mọ ibi tó wà, torí pé kò sẹ́ni tó mọ ibi tó lọ. Ṣé mọ̀ pé Dúpẹ́ máa hide, Dúpẹ́ Onítìrí máa hide tẹ́lẹ̀ ni, ó hide tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, but now hiding yẹn ti wá raise to power two. Màmá ti wá kó bàtà lẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ màmá sáré wẹ̀yìn ni, ṣùgbọ́n sì màmá ti sáré lójú méjèèjì. Màmá hide ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n now hiding yẹn ti wá upgrade. Òun ló wá jẹ́ kí àwọn ọmọ wọn náà jáde síta, kí wọ́n pariwo pé ẹ gbà wá o, àwọn ò lè máa tẹ̀lé òkú mọ́ o. Òun ló wá jẹ́ pé àwọn ọmọ wọn ṣọ́ọ̀mù pariwo, ṣọ́ọ̀mù sọ fọ àwọn ò lè mọ́ tẹ̀lé òkú mọ́. Ó ti ṣẹlẹ̀ báyìí. Wọ́n ní ẹni tó ń gbèjà wọn kò sí ní country. Bó tiẹ̀ sí ní country, ṣèbí àti ẹ̀rọ ni ó kàn ń gbọ́ gbogbo bó ṣe ń lọ ni pé òkú ni àwọn ń tẹ̀lé. Wọ́n ní ẹ mọ̀ pé ó sọ fún wọn pé òun ti gba gbogbo everything, wípé òun ti gba òmìnira fún wọn, whereas màmá parọ́ fún wọn ni o. Wọ́n ní pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, but now irọ́ ló wà ń bẹ̀, irọ́ ni. Nígbà yẹn tí bàbá wa olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà tó lọ bá wọn, àwọn àti Professor Banji Akíntóyè, tí wọ́n lọ bá wọn, tí wọ́n pè wọ́n pé à ajìjàǹgbara jọ ni wá, ẹ jẹ́ ká jọ dìde. Kí ni wọ́n sọ? Wọ́n yarí ni o. Yes, a rántí dáadáa nígbà tí olóyè lọ bá wọn, wọ́n yarí ni o. Ṣe ni wọ́n tún fi ẹ̀sùn kàn wọ́n, but ẹ̀sùn tó fi kan olóyè Adéyẹmọ ni pé ó gbowó lọ́wọ́ ìjọba. Pẹ̀lú bẹ́ẹ̀ báyìí sọ pé ó gbowó lọ́wọ́ ìjọba náà, a ò rí evidence to prove pé bẹ́ẹ̀ ni ó gbowó, torí gbà tán ní pé kọ́kọ́ evidence jáde, wọn ò rọ́rọ̀ sọ bẹ́ẹ̀ tí wọn ò ní evidence. Till now wọn ò rí ẹ̀rí pé yes, ó gbowó lọ́wọ́ ìjọba. Ṣẹ́ni yẹn lọ́wọ́ fẹ́ pè ní leader, ẹni tó ti ń parọ́ mọ́ leader ẹgbẹ́? Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, ẹ bá wa tẹ àtẹ̀jíṣẹ́ yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ káàkiri sí orílẹ̀-èdè. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá Nation wa ló lè ṣe. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, ló jẹ wá lógún, because a ò lè máa bá báyìí lọ. A fẹ́ bọ́ lọ́wọ́ oko Fúlàní. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yìí rèé, ẹ dákun, ẹ bá wa subscribe. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa share, ẹ bá mi like, ẹ bá mi gbọ́wọ́lé. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá Nation ló lè ṣe. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé as far as this country dey concerned, my people, no retreat, no surrender. A máa fi èyí ṣe ìdágbére nítorí pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé. Yorùbá Nation náà ni o, no retreat, no surrender. Ó dàbọ̀.